Ó lágbára, èèyàn mi. Kí n tó máa tẹ̀síwájú, mo kí yín lọ́kùnrin lóbìnrin, mo kí yín lágbà pé ẹ káàbọ̀ sórí òjíṣẹ́. Ṣe tó bá jẹ́ pé àwa tá à ń ṣe media this thing, àwa là ń sọ̀rọ̀, ọmọ ní ẹ òun nìkan là ń sọ kíníkan kíníkan. Now àwọn èèyàn gangan nígbà tó ti dúná ti ń jó dórí kókó, gbogbo wọn ti ń sọ̀rọ̀ bọ́ta, gbogbo wọn ti ń sọ̀rọ̀ bọ́ta nísìn. Ìmáa play video kan fún wa, kẹ́yìn náà wàá gbọ́ nǹkan tẹ́ni yẹn sọ, kẹ́ má sọ pé àwa là ń sọ̀rọ̀ nígbà tá à ń sọ nígbà náà pé ọmọ ẹni lè ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ tẹ́ gbé kinní fún yìí, kò sí nǹkan tó máa ṣe, ẹni irọ́ ni. Màá máa play ẹ̀ fún wa, ẹ̀yin náà gbọ́. Torí tí n bá mi ìfẹ́ ẹni pé mo fast pẹ̀lú ọ̀rọ̀ mi ní this time, ní you talk too much, let's hear wetin you wan hear, àbí? Okay, ní máa jẹ́ kẹ́ ẹ gbọ́ bóyá màmá pause, màmá play, so ẹ̀yin náà rí ẹ gbọ́ nǹkan tó sọ. Ara àwọn citizen Nàìjíríà nìyẹn o. Kẹ́ má láwàlà tún sọ̀rọ̀ o.
Tinubu ìkà, ìkà, Bọ́lá Ahmed Tinubu, ìkà ni ọ́. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ìkà ni yín, ìkà. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ìkà ni yín, ìkà, ìkà burúkú ni yín. Ẹ̀ sì dá. Ṣé bó ṣe yẹ kó máa rí nì? Ṣé bó ṣe yẹ kí ìjọba Nàìjíríà kó máa rí nì? Àwọn àjíyà ìmọ̀dí bí gbàgbà àti ẹ̀ tí ì lo ìjọba kankan rí láyé tẹ́lẹ̀. Ah! Tinubu ọlẹ́gbẹ́, ọlẹ́gbẹ́ òkùnkùn oṣù wáyé ọlẹ́gbẹ́, torí àtìgbà tá a ti ń ṣe campaign tó ti sọ pé ẹ bá dìbò, ẹ bá máa dìbò, ọ wọlé. Kí nìkan tó fi ọlọ́kàn balẹ̀ kọ́ wọlé tó fi wọlé? Ìkà. Ẹ dákun, ẹ bá ń share fídíò yìí, ẹ bá ń share fídíò yìí dáadáa, ẹ bá ń share rẹ̀, ẹ share rẹ̀, jẹ́ kó go viral. Ìkà ní Tinubu. Kí ló dé tí ń fìyà jẹ ọmọ Nàìjíríà?
Ṣé ń gbọ́?
Gbogbo ẹ̀yin.
Ẹ ṣẹ́kù ti Precious o. Precious náà ti jẹ owó ló jẹ́ kí Precious ṣe tí ilẹ̀ o. You have drop that thing ní wọ́n ń ṣe iná torí Precious ò ní jẹ ni.
Mommy, why do you hide the M&M?
Ìmọ̀lẹ́ ṣoṣù kọ́ lùsì ẹ̀ mo ń record lọ́wọ́ jọ.
Why do you hide?
Ṣe rí báyìí nísìnyí pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfíìsì di ọmọ ẹlòmíràn, ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ pàkìdìdìdìdìdìdì. Ṣé ń gbọ́ báyìí?
Òṣìṣẹ́ ìjọba, tó bá jẹ́ pé èdè mi, tribe mi ló bá wà lórí ààrẹ orílẹ̀-èdè, ẹ ti dá sílẹ̀.
A ti dìde, a ti máa sọ pé ee, fáà fáà.
A sì tún ṣiṣẹ́ lọ.
Wọ́n ti kórè yín sínú kóló.
Ọ̀dà yín lẹ fi ajẹ́ wà. Gbogbo ọmọ Yorùbá, tó bá jẹ́ pé èdè mi àbí ẹ̀yà mi ló bá wà lórí ààrẹ orílẹ̀-èdè lónìí ni, mo mọ̀ ní ẹ ti protest.
Dáadáa.
Ẹ ti protest torí pé wá jẹ́ Yorùbá, ó jẹ́ Tinubu.
Ẹ kálukú wá ṣe fẹ́m.
Àwa lọ́kàn, àwa lọ́kàn ẹ̀mí ń ba ayé jẹ́ lọ.
Gbogbo ẹ̀ wá ṣe fẹ́m.
Ayé ẹ̀kọ́ la wà ní.
Epo ti di 1,200 petrol.
Epo petrol tá a rà ní ₦85 tẹ́lẹ̀, ó wá di lọ sórí 1,200.
85. Imagine, ṣebí 85 tẹ̀lé wọ́n ṣe ń rà ìgbà táwa rà káwa tó kúrò lé, mo ṣe ń rà ní €50. Àmì mo ṣe, ah, sorry jàre, mo ṣe ń ra ok, 85 yá. Ìgbà táwa tó kúrò lé, a ṣe ń rà ní €100 per litre, €100 per litre. Now nísìnyí they are selling €100, I mean ₦100 jàre, ẹ má bínú, mo ṣe àwọn €100, ẹ má bínú jàre, ₦100 per litre là ń rà. Àmọ́ wá ra half ní half litre ní ₦50 gbà yẹn. Ní ìsìn, látòrí ₦100 per litre, they are now selling ní 1,200. Kálukú ṣáà ìgbà tó ní wọ́n ti mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà náà wọ́n pè ní iye kan náà, wọ́n á mú mọ́ra náà ni, wọ́n á máa struggle náà ni, wọ́n máa ṣe suffering and smiling, smiling and suffering, wọ́n máa yí mọ́. Ṣe báwọn nìyẹn nísìnyí? Ìjọba wo látijọ́ tí wọ́n ti ń ṣe ìjọba wọn, ìjọba wo lẹ ti rí tó tẹ́pọ̀ wọ́n tó báyìí rí, 1,200 per litre? Nǹkan tó tún wá fọ́ ní kò wá ju pé atẹ́gùn ló tún fẹ́ sínú kinní fáwọn èèyàn. Atẹ́gùn ló tún máa láwọn ń tà fún wọn, máa lọ ń ta petrol fún wọn, tún máa ta atẹ́gùn sínú kinní fáwọn èèyàn. Ìjà ò la fẹ́ bọ́ǹdì gbogbo rádaràda yìí? Ẹ́ adẹ̀ jókòó síbẹ̀ kó gbowó sọ̀rọ̀, adẹ̀ ń wò kálukú ṣáà káwọ́ lérí, kálukú káwọ́ gbéra báyìí. Àwa ń wò ókè, àwọn ibi tó máa bá dé, àwọn ibi tó máa bá dé. Ókè, kò sí wàhálà, ẹ jẹ́ kájọ máa wò ó.
Kí ni ká fi ta ẹ dákun?
Ẹ jẹ́ ń dá padà díẹ̀ fún yín.
Gbogbo àwọn àgbàlagbà yẹn ní náírà. Ìkà ní Tinubu. Kí ló dé tí ń fìyà jẹ ọmọ Nàìjíríà? Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, tó bá jẹ́ pé èdè mi, tribe mi ló bá wà lórí.
Wọ́n ti sọ tẹ́lẹ̀. Ẹ má bínú jàre, wọ́n ti sọ tẹ́lẹ̀ pé Àsọlẹ̀ ti jáde tẹ́lẹ̀ pé ṣe rí ìgbà tí Tinubu, ẹlòmíà rí pépà á pè ní owó. Ìgbà tí ẹ yóò máa worst ju tí wọ́n bá tún pè nǹkan ní worst, worster àti worsted, tí ẹ máa jù bẹ́ẹ̀ tó ó máa fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Tó tún wọ́n tún pè yẹn, àwọn yẹn ó máa jù bẹ́ẹ̀ lọ. Ṣèbí à ń sọ ń gbà yẹn, á dàbí pé ẹ fi lẹ̀, ẹjọ́ ṣèjọba ẹ ní nǹkan kìnìkan ṣáà ní kó má ṣèjọba mi. Tàbá ní kó má ṣèjọba, àsọ pé kó má ṣèjọba náà, ó ṣáà ti ń ṣe é, ó yá ṣe nǹkan tó yẹ ṣó bóyá kí nǹkan ṣe rí ló ṣe rí. Ẹ àwọn èèyàn ní ìsìn wọn tí wọ́n á sọ pé ìgbà ọmọ àga ayé le, ìgbà ayé ti Buhari ó tún wá dáa ju ìgbà ayé Tinubu lọ. Ṣe rí sẹ́yìn náà yìí máa jìn ṣe tí rí ẹ tí yìí máa jìn gbogbo nǹkan tó ń lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti ń fi ayé Buhari, wọ́n ti fi ń wé Tinubu. Wọ́n ti sọ pé ayé ìgbà Buhari nìsín, ó tún ṣe kíni, ó tún dáa ju Tinubu lọ. Okay, let's see. Ó máa dé stage kan tó yẹ pé ìgbà tó bá máa tí àwọn èèyàn bá máa tú jáde yẹn, àwọn ibi àwọn bó ṣe pa wọ́n ní Lekki toll gate yẹn, in fact, wọ́n máa pa lómi gan pàápàá gan, á sún àwọn sójà tó pààyàn gan, wọ́n á kúrò ńbẹ̀, wá sá lọ. Ìgbà tí ò bá sí nǹkan tó bá ti ń rí thousands of people lẹ̀lẹ̀, ìgbà náà máa tó mọ̀ pé yes, àwọn people yìí ti ń lọ tóòtọ́.
Lórí ààrẹ orílẹ̀-èdè ni ẹ ti dasẹ́lẹ̀, ẹ ti mọ yanṣẹ́ lódì. Ó sì ń fi àjẹ wá, kò sì tẹ́ wa lọ́rùn, a sì tún ṣiṣẹ́ lọ.
Suffering and smiling.
Ẹ sì ṣiṣẹ́ lọ, kódà yín lẹ fi àjẹ wá.
Ẹ bá wa bí wọn o.
Gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ pé èdè mi àbí ẹ̀yà mi ló bá wà lórí ààrẹ orílẹ̀-èdè lónìí ni, Mo mọ̀ ní ẹ ti protest.
Wọ́n á ti bọ́ta. Tipẹ́tipẹ́.
Ẹ ti protest. Torí pé wọ́n jẹ́ Yorùbá, ó jẹ́ Tinubu, ọjọ́ mọ̀ ìyá yín. Àwa lọ́kàn, àwa lọ́kàn.
Ẹgbẹ́ kìíní wá.
Sílé ayé rẹ̀ kọ́ la wà ní? Sílé ayé kọ́ la wà tẹ́lẹ̀? Epo petrol tààrà ní ₦85 tẹ́lẹ̀, ó wá ní lọ sórí 1,200.
85 naira.
Kí ni ká fi ta?
1,200, kí ló fi ń rà? Kò tún sí náà o.
Gbogbo àwọn àgbàlagbà yẹn nìyà ń jẹ kánú lé wọn, àmọ́ bó ṣe fẹ́ sọ ni. Àwa làwọn sọ, á sọ, gbogbo yóò sì gbọ́. Àwọn sọ, àní ò tẹ́ wa lọ́rùn. Ṣiṣẹ́ ṣe wá dàbí ọ̀lẹ.
Àbí?
Àtẹni tí ń ṣiṣẹ́, àtẹni tí ò ṣiṣẹ́, àwọn nígbà kan náà àtijọ́ wá dogun. Tẹ́lẹ̀ bá kúkú pawọ́ ẹ̀fẹ̀ kẹ́ páyé rẹ̀.
Àbí?
Ẹ̀yin náà ń gbégbé ayé àlàáfíà.
Ṣé wọ́n ti ń pa wọ́n díẹ̀ díẹ̀? Wọ́n ti ń pa wọ́n díẹ̀ díẹ̀.
Ẹ wọ àwọn àgbàlagbà tó dìbò fún yín, tán jáde tó dìbò fún yín, àwa lọ́kàn, ẹ̀yin lọ́kàn. Wọ́n wà ní olé tí yà jẹun káàkiri.
Bẹ́ẹ̀
Ebi tí fẹ́ pa àgbàlagbà mi bẹ, ebi tí fẹ́ fọ́ ojú rẹ̀.
Ẹlòmíì kò lè bọ́ta kó sọ̀rọ̀.
Ẹlòmíì tiẹ̀ níṣẹ́ lọ́wọ́, nígbà tí ò sẹ́ni tí ó gbèsè fún, ó ti dún bára tí ń tọrọ owó káàkiri. Ẹ wà yóò wá yá ẹni pé o lè pọ̀, corruption pọ̀, bí o lè ṣe ní pọ̀.
Àbí, imagine.
Gbogbo ọmọ Nàìjíríà yẹn, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, Ìgbò, Haúsá, Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé.
Wọ́n máa ń rìn, wọn kì í sàn kankan ni. Wọ́n máa ní kò kà wọ́n.
Ọjọ́ ogun adẹ́sẹ̀ voters card ogun adìbò fún yín, inú òrùn làwà látàrọ̀ lálẹ́.
Ìbò yóò count.
Ẹ pé palliative olórí búkọ̀ káàkiri láì tí ò débi kankan, ẹ wá ń pín káàkiri. Bọ́lá bá gba ọlá tẹ ní àtọwọ́ tẹ ní, tọ́lọ́ bá gbà láàrin ìṣẹ́jú kan, tẹ́yìn náà jí àṣẹ́jú kan wò, ẹ mọ̀ pé kò rọrùn.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ̀sí báyìí? Kó tó di pa dìbò fún yín, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ níbẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe dánu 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 olórí burúkú yín o.
Ó yẹ kó rí yín ti pé ńgbà yẹn. Ẹ má bínú pé mò ń pọ̀. Ó yẹ kó rí yín ti pé ńgbà yẹn. Ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn Nigerian government tó máa ti fẹ́ dìbò, tó máa ń wá lọ́wọ́ máa dánnu fún yín. A máa ṣomi, a máa ṣọ̀nà, iléèwé yín ọ̀fẹ́ ni, àwọn ọmọ yẹn máa jẹun two times in a day in the school, àwọn ọmọ máa ṣe kinní kan, ìgbà kan, àwo kan. Ẹ jẹ́ kán wọlé tán, wọn dáyà láyà, àwọn dáyà láyà ní mọ̀ àbọ̀là ṣe máa sọ ìbá yẹn ẹ́, wọn dáyà láyà ní mọ̀ mọ́. Imagine, ó wá yẹ kó rí àwọn ọmọ Nigeria youth ti pé gbogbo ìgbà náà máa every 4 4 years náà máa wá ṣe gbogbo rádaràdà yẹn, tó wá tún ṣe tó wá tún lọ. But nǹkan tó ń ṣẹlẹ̀ ní kó dàbí pé wọ́n máa ń kó orin wọn sínú kóló ní 4 years tó máa ti lò yẹn, tó máa ti rí pé wọ́n ti lo 4 years ní wọ́n tún fẹ́ padà wá again, bóyá wọ́n tún lọ rí ní ògùn wọn, I don't know. Tó yẹ pé pẹ̀lú bó tún ṣe ń jẹ́yàn, wọ́n ti sáré gbàgbé ìyá 4 years tó fi jẹ́ wọ́n, wọ́n á tún dìbò fún again lẹ́lẹ́kejì, á tún wọlé. Ẹ̀ á máa dìbò, á máa wọlé. Imagine, ṣé ó yẹ kó ní wá ti pé kò yẹ ká tiẹ̀ máa dìbò fún un kọ́lẹ̀ mi wá gan bá kán gbé gbogbo kí ní ballot box wá gan, kẹ́ ẹ dáná sí gbogbo ẹ, kí kálukú kókó wá bí gbà lọ. Ẹ́ kálukú wá ń ṣe kò sí ìdókàn mi, á máa yí mọ́, á máa yí mọ́, á máa yí mọ́. Òun lẹ́ni sọ́lẹ̀ sí gbogbo àwọn tó dìbò fún Tinubu gbà yín bó lọ́ wà, gbogbo àwọn Tinubu blogger ń bó lọ́ wà. Ṣé gbogbo yín alpha báyìí? Ṣé gbogbo yín tí ẹ ti ń jẹ mùlá Tinubu báyìí? Ṣé ẹ ti ń jẹ mùlá?
Wọ́n ti ń gbé 1 million káyín mọ́lé, wọ́n ti ń gbé 50 million fún yín. Ẹ̀yin tẹ̀ tí mọ̀ nǹkan, ìyà jẹ pálánba orí ẹlòmíì. Àfi tí a bá gba Yorùbá Nation, òun nìkan ló lè ṣe. Bẹ́ẹ̀ ni tí gbogbo nǹkan bá lọ yìí, tí epo wọn, tí gbogbo ẹ̀ wọ́n, rice wọn, ó mà ṣe o. Wọ́n ti ń compare títí Buhari mọ́ ti Tinubu. Ok, let's see.
Tinubu, ìwọ ni mò ń bá wí, ìwọ gangan, ààrẹ orílẹ̀-èdè gangan, Tinubu mò ń bá wí, Bọ́lá Ahmed Tinubu, ìwọ mò ń bá wí.
Ṣé ti ẹ̀rí tí ẹ rò ní kò rí ti yín rò.
Orí ọ̀fẹ́, freedom of speech, orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ wà lórí orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Tó bá tẹ́ wa lọ́rùn àti tí ò tẹ́ wa lọ́rùn, á sọ.
Ọ̀rọ̀ yín ọ̀ní ẹ má sọ ọ̀rọ̀ yín iṣẹ́.
Free of speech.
Ọ̀ní ẹ má sọ.
There is freedom of speech. Àwọn àgbàlagbà yẹn ò lè sọ ibi wọ́n fẹ́ jáde sí. Àgbàlagbà ní wọ́n social media sọ́mọ̀ sí fídíò ni bọ̀sẹ̀. Àwa yìí láàké, àwa lá pariwo pé kò tẹ́ wa lọ́rùn. Ẹ jọ, gbogbo ọmọ ní orílẹ̀-èdè Nàìjíríà, bá mi share fídíò yìí. Ìkà, ìkà, ìkà láàrin orílẹ̀-èdè tá a dìbò fún. Ìkà ní, ọ̀daràn ní, payanpayan.
Ẹ ṣẹ̀ mọ̀.
Sọ́ọ̀pá wa ni.
Òun ló sọ bẹ́ẹ̀ ló ṣe mi.
Káyọ̀ kúkú parẹ́.
Wọ́n ní pààyàn pààyàn ní Tinubu.
Káàkiri ayé, kí ló dé? Àwọn arúgbó jẹjẹ àárín kankan ṣe, kò sówó títí ọ̀dà, kò sóúnjẹ. Àwọn àdúgbò ilé ayé ọ̀nà kọ̀ọ̀la wà tẹ́lẹ̀. Àwọn ẹ̀yà míì, èdè míì dẹ̀ ti ṣe tó rọrùn. Buhari tó kú ọmọ ẹ̀ gangan, former president wa, ṣé bó ṣe sẹ́ni? Buhari ọ̀dà, Buhari ọ̀dà, ó ní tó bá lọ tá yín òun. Buhari mọ̀ tí kú ọmọ ẹ̀.
Ṣé wàá yìn tó tọ́ báyìí?
Ọmọ tí kú ọmọ ẹ̀.
Ṣé àwọn á yìn?
Ee, ọ̀gá o, àwa lọ́kàn, ọkàn wa ń tó tọ́, ọkàn wa ń tó tọ́, ìjọba wa lọ́kàn. Ẹ dàgbà máa share fídíò yìí, gbogbo ọmọ Yorùbá rere, ẹ bá ń share fídíò
Ṣé ẹ̀ gan ó ní tóun bá kúrò tán ẹ̀ yin òun, ṣáwọn àti yìn báyìí?
Tí ọba bá jẹ, tí ọba séèyàn kankan nínú ìlú, ọba kan jẹ lásán ni. Bẹ́ẹ̀ bá jẹ ààrẹ orílẹ̀-èdè tí ò séèyàn kankan Nàìjíríà, you are just useless.
Ó ti ń ka yín lára bọ̀ díẹ̀díẹ̀.
Kò sí kan tó kàn mí, kò dá mi. Bọ̀sì bí ayébọ́lẹ̀ ń gbé yẹn, báwọn ọmọ yẹn náà bá jí àṣẹjú kan wò, kí wọ́n wá wò bó ṣe rí, kí wọ́n tí wọ́n pè ní mẹ̀kúnnù. Nonsense.
Ṣẹ́yìn náà ti gbọ́ báyìí? Mo wo fídíò kan, àwọn ènìyàn wá ń sun ẹkún. Wọ́n wá ní kí ló ń pa wọ́n lẹ́kún? Wọ́n wá ní ebi ló pa ẹni yẹn sínú ilé. Ṣé láyé tá a wà yìí náà, tó jẹ́ pé tá a bá ti gbé sẹ́nu náà, èyí toilet ló ń lọ, làwọn aràn pamọ́ gbogbo ẹ̀ kókókókókó. Epo wọn, wọ́n ṣepo di one two, rice wọn, gàrí wọn. Ìyẹn káàtó tó wá sọ pé ìyẹn òkè ọ̀tọ̀ nìyẹn, ìyẹn ọ̀tọ̀. Ìyẹn tó wá tún wá pa bambari ní ìsìn òun ni pé kọ́ máa pa yín anyhow. Wọ́n wá ń reduce ọmọ Yorùbá, wọ́n wá ń reduce wa díẹ̀ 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 díẹ̀, àsàn kankan. Ní tó le jù nìyẹn. Mo ti wo fídíò kan náà, máa yẹn ní ó yẹ kẹ́ ẹ ti mọ máa yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ó ní Buhari ló máa yẹn nísìnyìí, àmì ò Tinubu jàre. Máa yẹn nísìnyìí kò support Tinubu ń gbà yẹn o. Ìgbà tó di mọ̀ pé tí ń gbọ́ fìrìfìrì pé Tinubu ló máa wọlé, ó ti ya tètè ya ṣe kí ni, ó ti change ohun ẹ̀. Èèyàn ọmọ Yorùbá náà nìyẹn. Òun ló sọ ń gbà, ó ní Tinubu ló lòkú yín, Tinubu ló láyé yín. Imagine now, Tinubu ló lòkú yín, ojú pé bẹ́ẹ̀ bá kú, mọ́ṣúárì ẹ̀ náà lẹ́ ń lọ. Nǹkan tó bá ní bá ṣe kí ni, ẹ̀hẹ́n, ó ti yé yín. Nǹkan má ní ìjíṣẹ́ kí ló ń sọ ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ dẹ̀ wà láyé náà, bẹ́ẹ̀ ṣiṣẹ́ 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 náà, wọ́n á tún fún yín gbẹ ní ara ẹ̀ lélẹ̀. Ṣe é sì rí báyìí nìsín? Ìyà wa ń jọ ọmọ Yorùbá, ọ̀tá àwa ń jẹ̀yà, àwa ń jẹ kọ́nà má jẹ́ ká jẹ̀yà. Ọ̀tá wa ń jẹ̀yà bẹ́ẹ̀ ní jẹ ẹran. Ọmọ aláṣọ wa wá ń wọ àkísà, ọmọ ẹlẹ́ran wa wá ń jẹgun. Àjẹsí jókòó síbẹ̀ náà, àsán kankan alẹ̀ fẹ́ bí ẹni pé nǹkan kan ò ṣẹlẹ̀. Epo ní ìsìnjọ́ tí Tinubu ti débẹ̀ ní epo tí wọ́n. Mo máa ń tẹnu mọ́ pé àárọ̀ tó bá sọ pé ó máa da Saturday, tó bá máa da Friday lọ ti mọ̀. Ìgbà tí Tinubu ti débẹ̀ báyìí tí epo tí wọ́n gbàràm tí ò lọlẹ̀ láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, kẹ́ ti mọ̀ pé ìjọba Tinubu ò ṣe ìjọba gidi. Ẹjá sòtọ́ ọ̀rọ̀ fúnra, ẹjá má máa bu ẹnu sọ fúnra wa. Ìgbọ́n àti òdìdí president kan ti sọ wípé kò sí kan tó ń fẹ́ ṣe sí situation Nàìjíríà. Ṣó possible? Odidi pre, odidi pre.
Kó máa sọ pé kò sí nǹkan tóun fẹ́ ṣe. Àbẹ́yìn náà ò rí dẹ́, àfi tẹ́ bá máa parọ́ lókun. Ṣẹ́ ẹ̀ rí fídíò yẹn ni? Gbogbo yín náà lẹ máa rí náà ní kò sí nǹkan tóun fẹ́ ṣe situation Nàìjíríà nísìn. Ẹ̀dẹ̀ ń kó owó yìí, ẹ̀dẹ̀ ń yá owó, ẹ̀dẹ̀ ń yá owó bí aláfiṣe. Kí lẹ wá fi ń ṣe? Ẹ fi ń kọ́ àwọn ọmọ yẹn lọ sí abroad, gbogbo wọn máa gbádùn, bá wọn máa ṣe gbogbo ẹ̀. Ẹ̀yà wá jókòó sẹ̀yà wọn máa forí ro ẹ̀, wọn máa kó gbogbo ẹ̀ fáwọn ọmọ yín. Ṣé ayé náà ń pe léyìí? Ṣé mi ò gbàdúrà fún Tinubu kó kú o, ṣùgbọ́n tí ọ̀tá ẹ̀ bá kú ní ìsìn ẹjọ́, báwo ni àwọn èèyàn ṣe máa ròyìn ẹ̀? Báwo ni àwọn èèyàn ṣe máa ròyìn ìjọba ẹ̀? Akérèdọ́lù tó kú ní ìsìn, ó ti lọ. Gbogbo mọ́tò, gbogbo ẹ̀ tó ní, kò sí nǹkan tó bá lọ. Gbogbo ilé tó ní, gbogbo bank account tó ní, gbogbo ẹ̀hún kí lẹ́ ń pè járe, wọ́n fi ń gbowó ń káàdì ATM card, gbogbo ẹ̀ tó ní, kò sí màá ẹyọ kan báyìí ló kéré jù. Wọn máa sí mọ́. Mọ́tò tó ní, wọn sí mọ́. Orí bẹ́ẹ̀dì ẹ̀ tó fine dáadáa, wọn máa gbé sí. Àwọn girlfriend ẹ̀ tó ṣèdí pẹ́pẹ́pẹ́, wọn máa gbé síbẹ̀. Aṣọ ẹ̀ tó jó lórí aṣọ ẹ̀ jù, bóyá òun náà máa fi sí. Ìyẹn nìkan náà ló máa ṣe. Táwọn aṣọ tí wọ́n fi yẹn sí, tó bá jẹ́ Kírísítẹ́nì, wọ́n sì lè fi sí. Tó bá jẹ́ Mùsùlùmí, ní ìsìn funfun náà lọ rà aṣọ pupa. Bóyá wọ́n ṣe dáadáa, wọ́n lọ ra aṣọ funfun bíi ọ̀pá 10 bọ́ tó tẹ̀ bá tó ọ̀pá 10 gan, yóò sọ pé ọ̀pá 5, ọ̀pá 4. Wọ́n wá ra quality pátápátá, wọ́n rà ní wọ́n tẹ́ €100,000. Ẹ má bínú jà, €100,000 mò ń sọ. Wọ́n rà ní bóyá ₦100,000. Nǹkan tó jẹ wọ́n nìyẹn. Àti pósí, pósí gidi, pósí tó máa rà ní bóyá 10 million àbí 15 million, ó tán. Gbogbo nǹkan tó ní kò kò lọ. Ẹ jẹ́ aṣáyé rẹ̀. Ìjọba Tinubu, ẹ ronú, ẹ pìwàdà, ẹ ronú, ẹ pìwàdà. Àwọn èèyàn kú lọ, àwọn ogun ọjọ́ ọ̀la ń kú lọ. Mo sọ nínú fídíò mi kan tí mo play fún wa báyìí, tí mo ní wọ́n ti ń ta kidney àwọn èèyàn. Àwọn èèyàn sọ pé irọ́ ni mò ń pa. Àwọn míì sọ sọkúsọ. Ìgbà tí kíṣẹ́ ẹ̀rẹ́ fídíò tí mo play bẹ̀, ẹ̀ rí ń bẹ̀, ẹ̀ rí ń bẹ̀. Torí àti jẹ, kò síṣẹ́, kò sẹ́nìtìn, gbogbo ẹ̀ wọ́n. Dangote náà tún fi tiẹ̀ náà, òun náà tún fíngun mọ́ yín. Nígbà tó ń ta pẹ tó ń ta sìmẹ́ǹtì ní 5,700 ní Nàìjíríà, tí wọ́n dẹ̀ tó jẹ́ pé Nàìjíríà náà ti ń ṣe gbogbo resources jáde. Ìlú téèyàn ti ń ṣe nǹkan jáde, ìlú yẹn gangan ló yẹ kí nǹkan yẹn ti less jù. Ìlú yẹn gangan ló ti wá wọ́n jù. Wọ́n kó lọ sí Kútọ́nù, wọ́n tà ní 1,500. Àdẹ̀dọ́kọ̀ síbẹ̀, àṣẹ nǹkan kan. Ebi wa ń pa aráàlú. Ìjọba wa ní kò sí nǹkan tó kàn, kò sí nǹkan tó ń lè ṣe sí. Bẹ́ẹ̀ àwọn èèyàn ń pààyàn lọ́sàn-án, wọ́n pààyàn lóru. Ẹ wo, tí bá ní kí n máa tẹnu bọ ọ̀rọ̀ lẹ́nìí, in fact, ẹ wò pé kí ló dé. Ọ̀rọ̀ yìí ló máa, àwọn Yorùbá wọn sọ pé ọ̀rọ̀ ló máa ń mọ́rọ̀ wá. Àwọn tó bá ti máa ń tẹ̀lé mi dáadáa dáadáa lórí òjìṣẹ́, mo máa sọ fún wọn, mo sọ fún wọn gbà yẹn, mo ní ṣe rí nǹkan bí Nàìjíríà ṣe ń lọ báyìí. Wọ́n sọ pé gbà yẹn Tinubu ò tí wọlé, but mo sọ gbà yẹn, mo ní ṣe rí bí Nàìjíríà ṣe ń lọ báyìí nísìnyìí, tó bá tó stage kan, àwọn Fúlàní máa máa kànlẹ̀kùn mọ́ yín lórí inú ilé, tó máa máa kidnap yín. Tó bá kidnap yín, wá pa yín. Ṣé kò tí ì ṣẹlẹ̀? Gbogbo ọ̀rọ̀ tí mo sọ yóò ti di last year lọ, 2023. Ó ti ń ṣẹlẹ̀. Ṣé náà ń kànlẹ̀kùn báyìí? Ẹ tí ì rí fídíò, ẹ tí ì ṣe ìbálẹ̀, ẹ tí ì rí àyíjọba tí ìrajà lábòsí nìyí nù. Ṣé náà ń kànlẹ̀kùn báyìí? Ó yẹ bọ́ta. Tó bá lówó lé, wọn àgbà. Tó bá jẹ́ kó pa ẹ́, wọn á pa ẹ́. Tó bá jẹ́ kó fà ẹ́ bọ́ta, kó lọ kidnap tó ní kó máa gba, kó máa gba ransom lọ́wọ́ ẹ̀, wọ́n á ṣe é. Àlẹ́jókòó síbi àṣọ nǹkan kan. Ọwọ́ á mú ọmọ Yorùbá, wọn á sọ wá di ẹrú lórílẹ̀‐èdè bàbá wa. Wá ẹrú, àwa ṣe bí ẹwà aláṣọ wa, wá wà kísà, ọmọ ẹlẹ́ran wọn wá jẹgun àdẹ́sọ̀ kankan. Gbogbo wọn lè jókòó kalẹ̀ síbẹ̀, àṣọ nǹkan kan. Ṣé ayé là ń jẹ, àbá ń jẹyà? Kọ́ ló má jẹ́ ká jẹyà. Ṣé rí, ẹ jẹ́ ká dìde, kí á dìde nínú egungun ara wa àti ẹ̀jẹ̀ wa, kí á dìde, ká gbogbo nǹkan tó bá máa gbà ní ká fi fún, ká fi gba Yorùbá Nation. Tẹ́ bá tẹ̀ sọ pé ẹ tí ráyè, ẹ sì cross leg, ẹ ṣe, ẹ máa cross leg o. Nígbà tẹ́ bá máa cross leg, cross leg yẹn, bóyá tó bá máa tó bí 10 years to this time, ẹ rí i pé àwọn Fúlàní báyìí wọn máa jọba lé yín lórí ni. Gbogbo àwọn mansion, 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 mansion tẹ́ kọ́ yẹn, àwọn Fúlàní máa gbà lọ́wọ́ yín, wọ́n máa sọ yín dẹrú mọ̀ pa yín. Kí ni kí ló tún kù? Ẹ tí rí fídíò kan ní ìsìn tán ti ní àwọn Fúlàní, wọ́n ti ní bíi thousands of soldiers tán ti train, wọ́n máa kó wọn sí each state. Ẹ̀ṣẹ̀ rò bóyá gọ́ọ̀mẹ̀ntì náà lọ́wọ́ sí ni.
À ń sọ fún yín pé ìjọba ilẹ̀ Tinubu yìí, ẹ jẹ́ ká lajú, ká gba Yorùbá Nation wọn, kí kálukú bá bá tiẹ̀ lọ, ká má pàdé mọ́. Ẹ rò bóyá rọ́ là ń sọ. Ẹ tí ì rí fídíò yẹn, gbogbo yín lè máa sọ pé ẹ tí ì rí. Ok, ẹ jẹ́ tún ọ̀rọ̀ máa yí play fún wa lẹ́ẹ̀kan sí. Ẹ ṣáàjà máa jókòó. Èmi máa sọ pé àwọn Yorùbá, èmi máa sọ pé bó ti wù kí wọ́n aláìdààmú pọ̀ tó ní Nàìjíríà, máa ń gbàdúrà fẹ́yìn fans máa dé ń pa dáadáa fúnra wa pé bó ti wù kí wọ́n aláìdààmú pọ̀ tó Nàìjíríà, kò ní yọ̀dọ̀ wa, kò ní yọ̀dọ̀ yín. Ṣùgbọ́n àwọn Báíbù náà wá ní tẹ́lẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo á ṣe kí ni? Olódodo á jẹ́nu ẹ̀. Mọ̀kànmọ̀kàn lóye kàn ó, oyè tó kan aráwọ̀ ṣe kí ni? Wọ́n bá wọn àkàrà ẹ̀dẹ̀, wọ́n ti ń bọ̀ láti ọ̀nà ẹ̀yìn, láti ọ̀nà àwọn ìlú òkè yẹn lọ́n ti ń kó bọ̀. Ṣe nígbà tó bá máa kó dẹ́kọ̀, ìgbà yẹn lè máa tó mọ̀ pé khaki no be leather. Ẹ jẹ́ n play ẹ̀ lẹ́ẹ̀kan sí fún wa.
Tinubu ìkà, ìkà, Bọ́lá Ahmed Tinubu, ìkà ni ọ́. Ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, ìkà ní ìkà. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ìkà ní ìkà, ìkà burúkú ní ẹ̀ sì dá. Ṣé bó ṣe yẹ kó máa rí nì? Ṣé bó ṣe yẹ kíjọba Nàìjíríà kó máa rí nì? Àwọn àǹtí àìmọ̀dí bí gbàgbà àti ẹ̀ tí ì lo ìjọba kankan rí láyé tẹ́lẹ̀. Ah, Tinubu ọlẹ́gbẹ́, ọlẹ́gbẹ́ òkùnkùn oṣù wáyé ọlẹ́gbẹ́, torí àtìgbà tá a ti ń ṣe campaign tó ti sọ pé ẹ bá dìbò, ẹ bá máa dìbò, ọ wọlé, kí nìkan tó ń fi ọ̀rọ̀ kàbalẹ̀.
Ṣé ní nǹkan tó jẹ́ kí n pọ̀ sí bí tó sọ pé Tinubu lẹ́gbẹ́? Kì í ṣe pọ́n lẹ́gbẹ́, gbogbo wọn wà nínú ẹgbẹ́. Kì í ṣe pé ó ní ẹgbẹ́ spiritual àwọn kinní kan ọ̀run. No, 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 no. Àwọn ẹgbẹ́ tó jẹ́ wípé nǹkan tá a bá sọ ló máa ṣe kí ni, ló máa kilẹ̀. Àbẹ́ẹ̀ tí mọ̀ ni àwọn bíi olórúkọ kan tó máa ń pè wọ́n. Ṣé kìí sọ pé bí àwọn bíi ògbóni àbáwọn nǹkan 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 ṣá? Ẹ tí mọ̀ àwọn, ẹ má jẹ́ máa fi gbogbo ẹnu sọ̀nà, ó yẹ kó ti yé yín náà. Ó ṣe kàtí máa fi gbogbo ẹnu sọ̀nà kí wọ́n tó ti ṣe kí ló ń sọ lórí wọn ni ṣe ṣe jú ẹni. Ẹ nǹkan tí mo mọ̀ ni pé kò sí gbogbo àwọn politicians yẹn, lórí president, lórí gbogbo governor gangan, even though àwọn musician, bla bla bla, gbogbo wọn ló wà nínú caucus kan. Bẹ́ẹ̀ ni, ẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. So òun ti mọ̀ pé bẹ́ẹ̀ dìbò, bẹ́ẹ̀ dìbò, òun máa wọlé. Òun ló jẹ́ sọ pé a máa dìbò, a máa wọlé. Bẹ́ẹ̀ gbé epo pamọ́, bẹ́ẹ̀ kó náírà pamọ́, a máa ṣe kí ni? A máa dìbò, a máa wọlé. Pẹ̀lú gbogbo pálapàla tí Tinubu sọ nígbà tó fẹ́ wọlé yẹn, ta ló máa sọ pé òun ló máa wọlé? Pẹ̀lú gbogbo ẹ̀, bó ṣe ń blackmail ẹ̀, tó ṣe ń gbé, bó ṣe ń ṣubú, tó ṣe ń ṣe gbogbo ẹ̀, at the end of the day, nǹkan òun náà ló padà wọlé. Ó ti jọ wà nínú ìjọba caucus wọn. So bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tí mo tọ́ àti fún ẹni tí mo tọ́ àti sọ fẹ́ ni nìyẹn pé ọ̀rẹ́ gbọ́ lẹ́gbẹ́ kọ̀ọ̀kan kọ́, nǹkan tó ti jọ mọ̀ ni.
Wọ́n wọlé tó fi wọlé. Ìkà! Ẹ dákun, ẹ bá ń share fídíò yìí, ẹ bá ń share fídíò yìí dáadáa, ẹ bá ń share rẹ̀, ẹ share rẹ̀, jẹ́ kó go viral. Ìkà ní Tinubu. Kí ló dé tí ń fìyà jẹ ọmọ Nàìjíríà? Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba, tó bá jẹ́ pé èdè mi, tribe mi ló bá wà lórí ààrẹ orílẹ̀-èdè ni, ẹ ti dasẹ́lẹ̀, ẹ ti mọ ẹsẹ̀ lódì. Ó sì ń fìyà jẹ wá, kò sì tẹ́ wa lọ́rùn, a sì tún ṣiṣẹ́ lọ. Ẹ sì ṣiṣẹ́ lọ. Ọ̀dà yín lẹ fìyà jẹ wá. Gbogbo ọmọ Yorùbá, tó bá jẹ́ pé èdè mi àbí ẹ̀yà mi ló bá wà lórí ààrẹ orílẹ̀-èdè lónìí ni, mo mọ̀ ní ẹ ti protest, ẹ ti protest. Torí pé wá jẹ́ Yorùbá, ó jẹ́ Tinubu, ọjọ́ mọ̀ ìyá yín, àwọn lọ́kàn, àwọn lọ́kàn tẹ́ fi ń ba ayé jẹ́ lọ. Sílé ayé náà kọ́ la wà ní?
Kálukú wọn ṣe báyìí.
Sílé ayé kọ́ la wà tẹ́lẹ̀? Epo petrol tá à ń rà ní ₦85 tẹ́lẹ̀, ó wá di nǹkan tí ń lọ sórí 1,200. Kí ni ká fi ta? Kí ni ká fi ta? Ẹ dákun, gbogbo àwọn àgbàlagbà yìí ni à ń jẹ́ kánú lé wọn àmọ́ bó ṣe fẹ́ sọ ni. Àwa làwọn sọ, á sọ, gbogbo yóò sì gbọ́, àwọn sọ.
Tí minimum wage, ẹ má bínú pé mo ń pọ̀ sẹ́, minimum wage tí ò ju bóyá wọ́n ti sọ di 30,000 ní ìsàbí wọ́n ti sọ di 40,000, I don't even know now. Pẹ̀lú bó ṣe ń ta epo ní 1,500, imagine pẹ̀lú tó ní mọ́tò tó máa ń gba 40,000, ká sọ pé minimum wage 40,000, èlò lẹ́rù bóyá ó máa ṣẹ́kùn? Báwo ló ṣe fẹ́ sanwó ilé? Báwo ló ṣe fẹ́ sanwó school? Báwo ló ṣe fẹ́ sanwó oúnjẹ? Báwo ló ṣe fẹ́ feed family ẹ̀? Wọ́n dẹ̀ increase ẹ̀ 40,000, that is €40, €40 tí o ẹ máa wọn bá kó báàgì yẹn, €40 bá rà kó €40, ẹ máa wà tínú ẹ̀ lọ́ ń gbà lówó oṣù. Imagine.
Ṣiṣẹ́ ṣe wá dàbí ọ̀lẹ, àtẹni tí ń ṣiṣẹ́, àtẹni tí ò ṣiṣẹ́, àwa ní bákan náà àti jẹ́ wá dogun.
Wọn ò mọ̀ kọ́tà ńlá kọjá. Ẹ wọ àwọn àgbàlagbà tó dìbò fún yín, tán jáde tó dìbò fún yín, àwa lọ́kàn, ẹ̀yin lọ́kàn. Wọ́n wà lólé sí àjẹwọ́n káàkiri. Ebi ti fẹ́ pa àgbàlagbà mi bẹ, ebi ti fẹ́ fọ́ ojú rẹ̀. Ẹlòmíì tiẹ̀ níṣẹ́ lọ́wọ́ nígbà tí ò sẹ́ni tí ó pèsè fún sọ̀rọ̀ káàkiri.
Ring light ní
Ẹ wà yóò wá yá ẹni pé o lè pọ̀, corruption pọ̀, bí o lè ṣe ní pọ̀. Gbogbo ọmọ Nàìjíríà yẹn, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí. Ìgbò, Haúsá, Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé.
Henry.
Àwa làwa dìbò fún yín, àwa la jáde ọjọ́ ogun adẹ́sẹ̀ voters card ogun adìbò fún yín, inú òrùn làwà látàrọ̀ lálẹ́. Ẹ wá wọlé tán, ẹ pé palliative olórí búkọ káàkiri, rice tí ò débi kankan, ẹ wá pín káàkiri. Bọ́lá bá gba ọlá, ọlá tẹ ní àtọwọ́ tẹ ní, tọ́lọ́ bá gbà láàrin ìṣẹ́jú kan, tẹ́yìn náà jí àṣẹ́jú kan wò, ẹ mọ̀ pé kò rọrùn. Kí ló dé tẹ̀sí báyìí? Kó tó di pa dìbò fún yín, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ níbẹ̀, gbogbo bẹ́ẹ̀ sì dánu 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 olórí burúkú yín o. Ẹ dánu dánu wá dìbò fún yín tó dogun. Tinubu, ìwọ ni mò ń bá wí, ìwọ gangan, ààrẹ orílẹ̀-èdè gangan, Tinubu mò ń bá wí, Bọ́lá Ahmed Tinubu, ìwọ mò ń bá wí. Orí ọ̀fẹ́, freedom of speech, orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ wà lórí orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Tó bá tẹ́ wa lọ́rùn àti tí ò tẹ́ wa lọ́rùn, á sọ. Orí ọ̀fẹ́ rẹ̀ wà. There is freedom of speech. There is freedom of speech. Àwọn àgbàlagbà yẹn ò lè sọ ibi wọ́n fẹ́ jáde sí. Àgbàlagbà ní ọ̀wọ́ social media tó mọ̀ sí fídíò ni. Bọ̀sà àwa yìí là ké, àwa là pariwo pé kò tẹ́ wa lọ́rùn. Ẹ jẹ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá mi share fídíò yìí. Ìkà, ìkà, ìkà láàrin orílẹ̀-èdè tá a dìbò fún, ìkà ní, ọ̀daràn ní, payanpayan sọ́ọ̀pá wa ni. Tọ́bajá gbá ayọ̀ parẹ́, káyọ̀ kúkú parẹ́, kí gbogbo wa kú dànù. Ìwọ ni ká máa fi àjẹyà, ká máa pààyàn káàkiri ayé. Kí ló dé? Àwọn arúgbó jẹjẹ àrí kankan ṣe, kò sówó títí ọ̀dà, kò sóúnjẹ. Àwọn àdúgbò ilé ayé ọ̀nà kan la wà tẹ́lẹ̀. Àwọn ẹ̀yà míì, èdè míì dẹ̀ ti ṣe tó rọrùn. Buhari tó kú ọmọ ẹ̀ gangan, former president wa, ṣé bó ṣe sẹ́ni? Buhari ọ̀dà, Buhari ọ̀dà, ó ní tó bá lọ tá yín òun. Buhari mọ̀ sí kú ọmọ ẹ̀ nìsín, ọmọ ẹ̀ sí kú ọmọ ẹ̀. Ee, ọ̀gá o, àwa lọ́kàn, ọkàn wa tó tọ́, ọkàn wa tó tọ́, ìjọba wa lọ́kàn. Ẹ náà bá máa share fídíò yìí, gbogbo ọmọ Yorùbá rere, ẹ bá ń share fídíò yìí, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé tí wọ́n ń ṣe ò dáṣẹ́. Àwa la dìbò fún wọn. Tí ọba bá jẹ, tí ọba sèyàn kankan nínú ìlú, ọba kan jẹ lásán ni. Bẹ́ẹ̀ bá jẹ ààrẹ orílẹ̀-èdè tí ò sèyàn kankan Nàìjíríà, you are just useless. Kò ní bá lọ, tó bá wù yín ká gbọ́, tó bá wù yín ká gbọ́, kò sí kan tó kàn mí, kò ná mi. Bọ̀sì bí ayébọ́lẹ̀ ń gbé yẹn, báwọn ọmọ yẹn náà bá jí àṣẹjú kan wò, kí wọ́n wá wò bó ṣe rí, ká wo tí wọ́n ń pè ní mẹ̀kúnnù. Nonsense.
Ah! Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ má jà á sùn o. Ọmọ ni ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aláṣẹ kí ni àwọn lámì dẹ́ẹ̀dẹ́. Ẹ jẹ́ ká jí nínú ibi lójú oorun wa. Ẹ jẹ́ ká jí níbi tá a sùn sí. Ẹ jẹ́ ká jí pẹ̀lú omi ara àti ẹ̀jẹ̀ wa. Ẹ jẹ́ ká wá jí pẹ̀lú ọpọlọ tó pé, ká wò ó pé kí ló ń ṣẹlẹ̀ látìgbà yìí, níbo là ń lọ, níbo là ń dúró sí, kí ló dá wa dúró? Ṣó yé wa? Kí ló dá wa dúró lójú kan? Kí ló jẹ́, kí ló fà á tá a fi move forward? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé the same thing tí gbogbo ìjọba ń ṣe, the same thing tí gbogbo wọn ń ṣe látòkè láti 1960 láti gbàjọba, tí Nàìjíríà ti gba independent, till now nothing change? Àwọn tó bá fẹ́ change ẹgbẹ́ àkí nǹkan dá wá ṣe, kí ni wọ́n á yanjú wọn? Ẹ jẹ́ ká jókòó, ká rò sí wa pé kí nìkan tó ń ṣẹlẹ̀. Ẹ́ àwọn ògo ọjọ́ là ń kú tó ń lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn ju bọ́ǹbù sí wọn. Ẹ tí ì rí fídíò yẹn, ọmọ kékeré ó ti kú báyìí, ń gbé pẹ̀lú ìyẹn, mo ti sọ tẹ́lẹ̀ náà. Àwọn ogún ọjọ́ ọ̀la wa ń kú, àwọn ògo ọjọ́ ọ̀la wa ń ta kíndìnrín wọn, àwọn ògo ọjọ́ ọ̀la wa ń dẹni tó ń rọ̀. Àwọn ọmọ kan bíi mélòó ni wọ́n? Yorùbá ni wọ́n o, torí èmi ò ní blame wọn. Ṣó ti yé yìí? Because nǹkan tó máa jẹ ló jẹ́ ká ló sún àwọn náà débẹ̀. Tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì bá dáa, tó jẹ́ pé àwọn ọmọ yẹn ń gbowó lóṣooṣù, tó ń lọ sí school, tó ń gbowó lóṣooṣù, wọn ò ní lọ ṣe nǹkan tó ń ṣe. Now gbogbo wọn wá lọ jalè, wọ́n dẹ̀ pa àwọn ọmọ yẹn. Wọ́n wá ní kó máa sọ̀rọ̀ ilé ìlú à ń sọ pé yẹn ẹ̀rọ wọn ló mú òun wá, Àwọn kan pàdé ń bí náà ní kìíní kan kìíní kan. Àwọn ọmọ yẹn gan, àwọn míì gan, wọn ò rí wọn lè mọ ríra wọn jújọ́, wọn mọ́ra wọn jújọ́ kan, ìjọ́ 2 lọ. Wọn kàn waste àwọn ọmọ yẹn dànù síbẹ̀ yẹn. Ẹlòmíì wọn ti fọ́ ń bọ lẹ́sẹ̀, ẹlòmíì ìmíì ti kú dànù. Àwọn ọmọ kéékèèké, ọmọ 17, 15, 16, 14, àwọn apá gbogbo ọjọ́ ògo ọjọ́ ọ̀la. Àwọn bàbá yẹn wá ń ṣe àwọn akágbádá kiri, máa ń kọ́ kágbádá orí burúkú kiri. Gbogbo ògo ọjọ́ ọ̀la ń kú, inú wọn dẹ̀ dùn. Àwọn afi ṣe àmọ́rí ìbá kú, ìbàjẹ́ ẹbí wọn ló ń kú, ìbámu bó ṣe máa rí lára tó jẹ́ pé ẹbí wọn kan ló ń kú, kó wá máa kú lẹ́yọ kọ̀ọ̀kan, àbí káwọn àwọn kidnapper kidnap wọn, àbí kọ́ tẹ̀ wá kidnap wọn, kọ́ tó gba ransom, kọ́ tó gba ransom kan tó pa, bọ́ ṣe máa ṣe fáwọn yòókù. Ìbàjẹ́ pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, bóyá Nàìjíríà ìbá tún yí padà díẹ̀. Ṣùgbọ́n gbogbo wọn ti mọ ibi tó ń kọ́ ọmọ wọn sí, láti orí senator tó dé orí president. Àwọn ọmọ wọn míì kan tó wà nílé gan, wọn ti mọ ibi tó máa rìn sí. Security ni wọ́n máa kó fún wọn bìbá ni. Báyìí gan ní tí wọ́n bá ṣe ara kì yóò yá ọ. Tó jẹ́ pé tí gbogbo yín bá fẹ́ jáde, gbọ́dọ̀ mú àwọn bodyguard dání káàkiri. Àwọn máa fọn fèrè bí olórí burúkú tẹ̀lé yín. Bẹ́ẹ̀ kò sí nǹkan kan tẹ́ ṣe sílùú. Gbogbo ibi tẹ́yìn wá ń gbé, ẹ wá tó environment ibẹ̀ ṣe. Ọ̀dọ̀ àwọn tẹ́ tí wọ́n ń gba owó tẹ́ tí ń fún wọn gbẹ̀gàn, tó ń san gbogbo mi àtàjà ara wọn pẹ̀lú tax, pẹ̀lú gbogbo ẹ̀, ẹ wá fún wọn ní nǹkan kan. Ẹ òtítì gan ẹ̀ ṣe, iná gan ẹ̀ ṣe. Ẹnìkan ní àwọn ti níná ní ìsìn over 7 months àbí 8 months. Meanwhile, ẹ̀dẹ̀ ṣe ń gbowó ná lọ́wọ́ wọn. Ẹ̀ mú náwó, ẹ̀dẹ̀ ń gbowó ná. Ṣèjọba nìyẹn? Ìjọba mùjẹmùjẹ. Èmi á sọ wípé, gẹ́gẹ́ mo ṣe máa sọ bí ọ̀rọ̀ mi pé, ẹ jẹ́ kí á wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara wa. Ìmọ̀ máa ń tẹnu mọ́ pé ìwọ tó bá fẹ́ dira, lọ di ara lọ́wọ́ tá a wà yìí. Má jẹ́ kí wọ́n pa ẹ́ tán, má jẹ́ kọ́kọ́ waste life ẹ̀ dànù, má jẹ́ kọ́kọ́ pa ẹ́ dànù fáwọn family ẹ̀. Àìmọye àwọn míì náà tó wá látà abroad kan wá aṣọ ọdún December tó lọ yìí ń lé. Ẹnìkan ṣe ó ti kú sínú bọ́ǹbù tó ń bọ́ǹbù ní kíní wọn náà porúkọ ẹ̀, bọ́ǹbù tó bomb blast, ó sì kú síbẹ̀. Ẹnìkan kóhun náà wá aṣọ ọdún lé náà ní ojú ọ̀nà, nípò bọ́lẹ̀ láti airport, ó dẹ̀ wọ mọ́tò kó máa lọ lé, ojú ọ̀nà tí ò da, ibẹ̀ ló kú sí. Ẹwà àti iye ọdún tó ti wà l'abroad tí òkú tí nǹkan kan gbà tó ojú ọ̀nà da, everything wà okay. Ojú ọ̀nà lásán, ó kàn bọ́lẹ̀ láti plane gan tó wà dangerous gan, kò kú nú ẹ̀, mọ́tò lásán lásán, ojú ọ̀nà tí ò da ni. Àdẹ̀ní ká tún ṣe, ká tún ṣe, ká tún ṣe, ká tún ṣe, kò sí solution. So the only solution tó wà náà ní pé kí Yorùbá Nation kákan rárá ṣe ni, kákan rárá máa kó kángára wáyé, kákan rárá máa lọ ni. Mò ń wo fídíò kan lẹ́ẹ̀kan kí tó wá bẹ̀rẹ̀ program mi. Mi ìmọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. Kòtò mo fi fẹ́ sọ̀rọ̀ nítorí mo fi fẹ́ play fún wa, because kan máa sọ pé òjíṣẹ́ fake news ní pẹ́pẹ́pẹ́. I don't care, I don't say. So torí ẹ̀rọ sọ pé mi mọ̀ bóyá òótọ́ àbí irọ́, èmi máa sọ tó bá ṣe jẹ́ ní, kì í ṣe pé màmá borọ́ torí pé mo fẹ́ review. No, mi ò mọ̀ bóyá òótọ́ àbí irọ́ ni. Àwọn Biafra ní ìsìn, mo sọ́ngbà kan pé wọ́n ti ń lọ, ẹ̀rù bóyá mò ń ṣeré ni, torí pé ó jẹ́ èdè wọn tó fi sọ, kò jẹ́ kí n gbédè, but voice note tó wà ń sàlẹ̀, àwọn ènìyàn ṣàlàyé ní Yorùbá pé Biafra don dey go. Wọ́n ti ṣe kí ni? They don dey go small small. Àwa Yorùbá gbọ́, kí làwa ṣe? Àwa ṣàmà jókòó, ká ṣàmà jẹra wa lẹ́sẹ̀. Now, ṣe Sunday Igboho tún fẹ́ wálé láti wá sókú yẹn nísìn, wọ́n tún tún gbé fake news kiri, wọ́n tún tún ṣe oríṣiríṣi. Ìjọ wo la fẹ́ ṣe yẹn dà tí àwọn Biafra dẹ̀ ti ń sá eré? Àwọn Biafra ń sá eré burúkú. Tẹ bá rí bí hall táwọn Biafra lò tó fi ṣe gbogbo program wọn, wọ́n ti ń pínra wọn díẹ̀díẹ̀. Wọ́n dẹ̀ ti sọ pé tí Nigeria government gan bá ti sọ pé òun ready, àwọn gan ready fún wọn. Àwa Yorùbá, tí Nàìjíríà government bá sọ pé òun ready fún wa, kí la máa ṣe lé ní gbogbo? A máa sún kì ní ọmọdé yẹn mọ́kàn tó fẹ́ help wa. Kí lẹ ṣe fẹ́ fi bí sùn náà ni? Àwọn Biafra ti sọ pé àwọn dúró tán o, kí jẹ́ Nàìjíríà government máa bọ̀, àwọn gan wà nílé. Tí Nàìjíríà government bá sọ pé òun ń bọ̀ wá sọ́dọ̀ Yorùbá, kí la máa láwa ṣe? Abáyá kó wọlé, torí àní weapon, àní anything, nothing, àní ẹnu la níbi ìtajà kàrà. Ṣé wọ́n sọ nǹkan tá a ní? Ẹnu làwa ọmọ Yorùbá níbi ìtajà kàrà. Ṣé wọ́n sọ nǹkan tá a ní? Ká jìnnì lẹ́sẹ̀, ká hùwà ìbàjẹ́, ká ìgbìmọ̀ tá a ti jọ sọ̀rọ̀ tó tẹnu wá ti kò, ká padà lọ bàjẹ́.
Ṣé ń kà á o? Bí mo ṣe mọ̀ ọ́ kà ni mò ń kà fún wa yẹn o. Lágbájá ló fẹ́ lọ ṣe kinní kan, ẹ lọ dènà dé. Gbogbo wa wà nìyẹn, ìwà Yorùbá nìyẹn o. Káwá tún wá gbẹ́bí fálálẹ̀, káwá gbẹ́ lè fẹ́lẹ́bí, ìwà wa nìyẹn o. Ẹ fi lè jàre, ó kàn fọ́n tán lẹ́nu kan, ó wo ní meeting yẹn ní mímọ̀ kan tó kàn sọ, kàn sọ rubbish lẹ́nu ni. Ààrẹ náà nìyẹn. Ẹ fi lẹ̀, àmọ́ àfàyè hàn. Ààrẹ náà nìyẹn. Ṣé mi ló ń bá sọ̀rọ̀? Máa fi hàn pé mo jù ú lọ. Gbogbo wa wá nìyẹn o. Ṣóun nìkan ni òun lójó dífá fún Yorùbá Nation tá a fi takú sójú ọ̀nà, gbọ́dọ̀ ìjọba ti ń dìde. Òun lójó sọ pé sọmọ Adéyẹmọ nìkan ni, ṣé nìkan ni rárá. Gbogbo wa wà nìyẹn. Ìwà tá a ní òjò yẹn náà lọ, ẹnu wọn kò pín. Ìbàjẹ́ ènìyàn ìṣá náà ni. Bẹ́ẹ̀ àwọn èèyàn kú lọ lọ́sàn-án lóru, bẹ́ẹ̀ gbogbo nǹkan wọ́n, bẹ́ẹ̀ gbogbo nǹkan ṣáà, gbogbo nǹkan le gidi sí náà. Ìbàjẹ́ èèyàn yìí la jókòó tì nígbà tí àwọn Biafra ti ń lọ tán, tán tẹ̀ ti ń lọ ní, kì í ṣe kán ti ń lọ tán, wọ́n tẹ̀ ti ń lọ tán ni. Àwa wá jókòó, àwa gbẹnu balẹ̀, àṣe nǹkan kan. Ẹni tó bá tún fẹ́ ṣe ẹ̀ túbọ̀ sọ̀rọ̀ ẹ̀ láì dá ẹ̀ tí nìkan báyìí lè ṣe ẹ̀ tí nìkan bá lè ṣe. Ibo láyọ̀ tó wọn la fẹ́ ṣe yẹn dà? Ẹ jẹ́ ìfilẹ̀ bẹ́ẹ̀. Nǹkan jẹ́ kí n rán yín létí pé Biafra don dey ṣe kí ni, they don dey go, they don dey go, they don dey go. But ẹni pé mo tẹnu mọ́ they don dey go, bá ti tẹnu mọ́ nǹkan lórí ìjíṣẹ́ mọ̀ pé they don dey ṣe kí ni, they don dey go. Ṣe ìgbà táwọn bá máa jí bàtà wọn rí pé wọ́n bọ́ sí Biafra nation wọn ni. Ó yá, Yorùbá nation bẹ̀rẹ̀ yìí fẹ́ bọ́ sí. Ẹ̀yin alábòsí ènìyàn, ẹ̀yin tó jẹ́ pé kẹ́ ẹ bà nǹkan jẹ́, ìdí ìbàjẹ́ lẹ wà. But bó ti wù kẹ́ ẹ fẹ́ ra, bó ti wù kẹ́ ẹ ṣe kíní tó, bó ti wù kẹ́ ẹ gbọ́wọ́ tó, ṣe rí pé àárín àwọn Afẹ́nifẹ́re nílẹ̀ nínú àti nípa ni wọ́n ti ń dàrú, àárín wọn máa padà dàrú nítorí àwọn Afẹ́nifẹ́re àtàwọn Yorùbá, àwọn ìjọba, àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ni ọ̀já lọ, a dẹ̀ máa lọ. Ìgbà tó máa ti ń ṣe, máa ti ń yọ, wọ́n ti ń yọ àwọn kọ̀ọ̀kan lóyè nísìn. Ẹ̀hẹ́n, wọ́n máa yọ àwọn kọ̀ọ̀kan lóyè láàrin àwọn ọba yẹn, wọ́n máa pa àwọn kọ̀ọ̀kan, wọ́n máa, ẹ wo àwọn ọba yẹn, ojú wọn máa rí ṣégè. Ṣé ọba tó gbé kẹ̀kẹ́ kan rùn, tó gbé ṣèjì kan rùn, tó gbé gold sọ́rùn, tó gbé gold ilé ayé tó wà sọ́rùn tán yẹn, ẹni kan lọ ṣàtúnṣe. Bẹ́ẹ̀ ni ẹni kí gbogbo wọn lọ ṣàtúnṣe, kó jẹ́ kí ilẹ̀ Yorùbá nation, kó jẹ́ ká lọ, kó jẹ́ káwa náà lọ, kó má máa ta ògo ọjọ́ ọ̀la wa mọ́. Bó ṣe jẹ́ nìyẹn. Kí má torí mo ti ń sọ̀rọ̀ jù, but ẹ jẹ́ kí kọ̀ọ̀ra ṣe kí ni, ẹ jẹ́ kí ara keep ẹ̀ bẹ́yẹn, kí ara ṣe kí ni, kí fi mẹ́lò bẹ́yẹn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ títí tá a tún máa pàdé lórí èjìṣẹ́, èmi á máa sọ wípé àwa láwọn ẹ̀yin, àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá. Gẹ́gẹ́ bí àdúrà mi pé mo máa sọ wípé nípa mo máa sọ wípé ẹ̀rọ kan tó pa mí lẹ́rìí pé ṣe àdúrà yẹn tí mo máa ń gbà yẹn, mo máa ń gbà fún wa dáadáa, mo lè mo ń gbà, ṣùgbọ́n ọmọ wa ní tẹ́lẹ̀ṣẹ̀ máa ń jìyà, olódodo á máa jẹ́nu ẹ̀. Nǹkan tó wá wà bẹ́ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n a máa sọ pé, èmi á máa sọ wípé bó ti wù kí wà lẹ́dààmú pọ̀ tó, èdè mi nìyẹn, àṣà mi nìyẹn, ọ̀rọ̀ mi nìyẹn. Bó ti wù kí wà lẹ́dààmú pọ̀ tó, bó ti wù kán máa kidnap wọn lọ́tùn tó lósì lúgbù ẹ̀, kò mà ní yọ̀dọ̀ ẹ̀yìn èèyàn mi, kò dẹ̀ ní yọ̀dọ̀ àwa náà, kò ní yọ̀dọ̀ àwọn ènìyàn wa lọ́tùn lósì níbi tá a léwédé tá a gbòde. Ṣùgbọ́n wọn á ní tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olódodo á máa jẹ nínú ẹ̀. Ẹ̀ àwọn tó wá máa gbàdúrà pé olódodo mi o, má jò fara pé nínú ẹ̀. Ọ̀rọ̀ àdúrà ni kólódodo wa má bàa ṣe kíni, kólódodo wa má bàa jẹ nínú ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Títí tá a tún máa wá padà wá lórí Òjíṣẹ́ TV. Ẹ bá wa share video, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment. Ẹ yẹ mi tẹ bá comment dáadáa, ẹ ṣe owó kíyín. Ẹ̀yin tẹ̀lé máa bú wa, ẹ máa bú àpamọ́ mi, máa bú ayé mi yẹn, máa wọ pé wọ́n lọ́run, kí ló dé? Kò dẹ̀ ṣe é má ṣe. That is only thing. Mi ò ní worry pé ẹ̀ ń bú mi, but I will just say it out. I will just pour my mind. Ẹ̀yin lágbálágbá, mi kàn fẹ́ máa dárúkọ yín ni o. Ẹ̀yin tẹ́ bá bú mi, mi kàn fẹ́ máa dárúkọ yín ni o. Tí bá ní kí n máa dárúkọ yín, wọ́n pé ah, but mi fẹ́ máa dárúkọ yín. Àgbà bẹ́ẹ̀ wípé iṣẹ́ tá a gbélé mi lọ́wọ́ ni, kò ṣeé má ṣe ni. That is just it. Tó bá jẹ́ pé mo lè pátì ni, màá pátì, ṣùgbọ́n kò ṣe kọ́tà lè pátì. Bó ṣe jẹ́ nìyẹn. Títí tí a ó tún máa pàdé lórí Òjíṣẹ́. Ẹ̀yin náà bú mi, ẹ̀rọ máa bú mi díẹ̀ díẹ̀. Ṣé tí ká ẹ̀rọ máa bú mi díẹ̀ díẹ̀? So bó ṣe jẹ́, ẹ mọ̀ pé ẹ̀rín pa mí bẹ́ẹ̀ ni. Bó ṣe jẹ́ nìyẹn. I love you guys, so I love you all. Bàbá mi, ìyá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, a nífẹ̀ẹ́ yín gidigidi. Ọlọ́run náà tún bá wa nífẹ̀ẹ́ yín. Owó tẹ fi ra data, tẹ fi ń tẹ like, tẹ fi ń comment, tẹ fi ń share, àtẹ̀yìn tẹ̀ ń bọ̀ àti gbogbo ẹ̀ náà, ọwọ́ náà a máa ṣe rere lágbára Ọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Títí tí gàtà tún máa pàdé ẹ̀ lórí Òjíṣẹ́, ó dàbọ̀.